Ah, ilẹ̀ ti ṣú bíbá yìí o, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ màá sáré ṣe fídíò yìí pápápá. Kábíyèsí Ọlọ́run ìyanu, kábíyèsí Ọlọ́run Elédùmarè, ọba tẹrẹrẹ kárí ayé, alágbádá iná aláwọ̀ tẹ́lẹ̀ ọ̀run, ọba alágbàlá àdéwúre. Ah, àdìtú, àdìtú, àdìtú ni Ọlọ́run, àdìtú ni Ọlọ́run o, ọba tí gbogbo alágbára ayé ń bá jórúkọ. Tẹ bá ń gbọ́ sàngìrì làgìrì ọ̀làgìrì kàkàkà, Ọlọ́run ọba ló ń jẹ́ bẹ́ẹ̀. Àwọn alágbára ayé kan bá jórúkọ ni. Òye tèmi ní o, ó lè má bá ti ń mú o, bẹ̀yìn tèmi mọ̀ ni mo sọ o. Tẹ bá ń gbọ́ idà ọmọ àforólàlú mọ̀nàmọ́ná tí ìṣojú ọ̀run mọ̀nàmọ́ná, kábíyèsí Ọlọ́run Elédùmarè ló ń jẹ́ bẹ́ẹ̀, òun ló ń jẹ́ bẹ́ẹ̀. Gbogbo orúkọ tí àwọn alágbára ayé ń jẹ́ pápátá, Ọlọ́run ọba mi òun ló ní, torí òun ló dá ọ̀rọ̀, òun ló dá orúkọ, òun ló dá ọgbọ́n, òun ló dá ìmọ̀, ló dá òye. Kò sí nǹkan tó wà láyé tí Ọlọ́run ọba mi ò mọ̀ sí. Ah! Kábíyèsí Ọlọ́run Elédùmarè, àdìtú ni Ọlọ́run ọba Elédùmarè o. Ah! Ilẹ̀ ti ṣú, bẹ̀jẹ̀ sáré sọ nǹkan tí mo fẹ́ sọ yìí. Àdìtú ni Ọlọ́run Elédùmarè, kò sẹ́ni tó lè tú láéláé, kò sí ẹni tó lè wá ìdí Ọlọ́run. O ò lè jà fọlọ́run, o ò lè wá ìdí Ọlọ́run, o ò lè mọ Ọlọ́run tán. Kó jẹ́ wòlíì jù bẹ́ẹ̀ lọ, kó jẹ́ àfáà jù bẹ́ẹ̀ lọ, kó jẹ́ babaláwo jù bẹ́ẹ̀ lọ, o ò lè mọ̀dí Elédùmarè tán, o ò lè mọ̀dí ẹ̀ tán, o ò lè mọ̀dí ẹ̀ tán. Ìwọ tó bá yẹ pé òkè o tiẹ̀ fẹ́ wá ìdí Ọlọ́run, o fẹ́ gba ẹ̀sìn, ìṣe oníṣẹ̀ṣe ni o, ìṣe mùsùlùmí ni o, ìṣe Kìrìsìtẹ́nì ni o, o fẹ́ wá ìdí Elédùmarè, o wá ń wò pé ah, Ọlọ́run tí mo tiẹ̀ fẹ́ gbà ìgan, mo fẹ́ mọ̀ ọ́. Ta ni ṣèbóun ló dá gbogbo ayé, tó dá ọ̀run, tó dá gbogbo ẹ̀? Ta ló dá òun? Ta ló dá Ọlọ́run Elédùmarè? O wá ń rò báyìí wípé ta ni bàbá Ọlọ́run? Ta ni bàbá bàbá Ọlọ́run? Ta ni bàbá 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 Ọlọ́run? Ta ni bàbá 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 Ọlọ́run? Ó ṣáà ń wádìí ẹ̀ pé kó lè rí òtítọ́, pé kó lè rí confam. Tó bá ń ṣe bẹ́ẹ̀, tó ń wádìí Elédùmarè pé ta, òkè, a mọ̀ pé Ọlọ́run wà, ta ló dá Ọlọ́run? Ta lẹ́ni tó dá Ọlọ́run? Ta lẹ́ni tó tún dá Ọlọ́run? Ta lẹ́ni tó bá máa rò bẹ́ẹ̀ títí dé orí 100, wàá ya wèrè, wèrè pọ́nbélé, òsínwó tán pè lósínwó, wàá ya wèrè kó tó di pé ó dórí 100, wàá ya wèrè. Wọ́n á ní pé ẹ ta ni bàbá Ọlọ́run? Ta ni bàbá bàbá Ọlọ́run? Ta ni bàbá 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 Ọlọ́run? Bàbá try ẹ̀ wò, máa kọ sílẹ̀ tó bá ti ń ṣe, máa kọ sílẹ̀: méní, méjì, mẹ́ta, mẹ́rin, àrún, ẹ̀fà, èje, ẹ̀jọ, ẹ̀sán. Wàá ya wèrè, wàá kọ̀ ya wèrè lásán ni, wàá ya wèrè lásán. Ó fẹ́ máa túdìí Ọlọ́run wò, ó fẹ́ mọ ẹni tó dá Ọlọ́run, ó fẹ́ ah, ọ̀rọ̀ ni Ọlọ́run, ọ̀rọ̀, ọ̀rọ̀ gbìngbìn nìkìn, ọ̀rọ̀ tí ó mọ gbìn, tó bá gbìn báyìí, ìmọ́lẹ̀ á wà. Tó bá gbìn báyìí, iyẹ̀pẹ̀ ti wà lórí omi. Tó bá gbìn báyìí, ó ti dá ara wọ̀. Tó bá gbìn báyìí, ó ti dá ọ̀run. Ọ̀rọ̀ ni ẹ̀mí, kò ṣeé wádìí, àdìtú ni, àdìtú ni. Kí ló fa ọ̀rọ̀ tí mò ń sọ? Kí ló fa ìdí ọ̀rọ̀ tí mò ń sọ yìí? Mò ń wo program kan ní àìpẹ́ yìí tí ọba wa tó ń ṣe ní Ògbómọ̀ṣọ́, ọba wa Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ Ghandi Ọláoyè Ṣọ̀ún tó ẹ̀ṣẹ̀ jẹ. Mo wá wò ó, pe àwọn ẹlẹ́sìn ìṣẹ̀ṣe, ó bá wọn ní peace talk. Ó dẹ̀ ti kọ́kọ́ bá àwọn mùsùlùmí náà ní, àwọn mùsùlùmí Ògbómọ̀ṣọ́, ó ti kọ́kọ́ bá wọn ní peace talk tẹ́lẹ̀ o. Ó wá pe àwọn ẹlẹ́sìn ìṣẹ̀ṣe, ó bá wọn ní peace talk. Ó wá ń sọ fún wọn pé ẹ gbogbo nǹkan tó ti gbọ́ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ kó tó di pé òun dórí àpèrè, àtìgbà tóun dórí àpèrè, gbogbo nǹkan tó ń sọ pé ẹ pásítọ̀ lòun o, kinní kan o, òun ó convert wọn sí kinní o, òun oníṣẹ̀ṣe ni o, tàbí mùsùlùmí ni o, ẹ òun ó convert wọn sí Christianity o. Ó ní iṣẹ́ àwọn oníbàjẹ́ èèyàn ni o, pé kán dànù, kán má gbọ́. Ó ní iṣẹ́ àwọn oníbàjẹ́ èèyàn ni o. Kó tó di pé ó parí ẹ̀, àwọn oníṣẹ̀ṣe náà ti bá, kó tó di pé ó sọ̀rọ̀ yẹn délẹ̀, àwọn oníṣẹ̀ṣe ti bá parí ẹ̀. Wọ́n ní ẹ Kò dá iṣẹ́ Ọlọ́run dúró, pé ìbàjẹ́ ènìyàn kò dá iṣẹ́ Ọlọ́run dúró. Wọ́n ní kábíyèsí o. Wọ́n like ẹ̀ bàjẹ́. Wọ́n like Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ yẹn tó ẹ̀ṣẹ̀ jẹ, Ọba Ghandi Láòyè. Wọ́n like ẹ̀ bàjẹ́, wọ́n like ẹ̀. Ó ní gbogbo nǹkan náà ti ń gbọ́ tẹ́lẹ̀ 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 pé pásítọ̀ lòun o, kìnnì kan lòun o, pé òun kò ní support àwọn ẹlẹ́sìn yòókù o. Ó ní kán dà á sọnù o. Ó ní kán gbọ́rọ̀ lẹ́nu tòun, pé òun fún wọn ní full support, kán máa ṣe ìṣẹ̀ṣe wọn lọ, kán máa ṣe ìṣẹ̀ orí ipò tẹ́ ẹ dé lónìí àti gbogbo tá a dé lè ṣe bí ìṣẹ̀ṣe náà lẹ ṣe tẹ́ fi débẹ̀. Ó tún fi ọgbọ́n sọ wípé ṣèbí ó tún fọgbọ́n fìdí ẹ̀ mọ́lẹ̀ tá a fi rí pé ìṣẹ̀ṣe làgbà, ìṣẹ̀ṣe la kọ́kọ́ dà. Kábíyèsí Ọlọ́run yanu, kábíyèsí Ọlọ́run yanu. Ah, àdìtú ní Ọlọ́run yanu. Ẹnì kọ́kọ́ gbọ́dọ̀ wádìí ẹ o, kò sẹ́ni tó lè jà fún ẹ. Ẹ ọba yẹn sọ wípé kóun tó wá jẹ ọba, òun ti mọ̀ wípé ọba tóun wá jẹ kì í ṣe ọba ẹlẹ́sìn o, ọba gbogbo ìlú ni, àtòníṣẹ̀ṣe o, àti mùsùlùmí o, àti Kìrìsìtẹ́nì o, ọba gbogbo wọn lòun wá jẹ. Kò dẹ̀ gbọ́dọ̀ fi gbá kan bọ̀ kan nínú, pé òun ò gbọ́dọ̀ fi gbá kan bọ̀ kan nínú, pé àbòsí nìyẹn. Ẹ máa wo làákàyè. Ṣé rí, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Elédùmarè. Eléyìí fìdí ẹ̀ múlẹ̀ wípé àwọn alálẹ̀ wa, àwọn bàbá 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 wa àti Elédùmarè, ẹ wọ́n ti ń ṣe nǹkan, wọ́n ti ń ṣe nǹkan ribiribi. Mo mọ̀ pé àwọn ló wọ́n lọ́wọ́ sí lóòótọ́ bí Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ bó ṣe débẹ̀ lónìí. Yes, the new Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, Ọba Ghandi Láòyè, bó ṣe débẹ̀ lónìí, mo mọ̀ pé àwọn alálẹ̀ wọ́n lọ́wọ́ sí i. Mo mọ̀ pé Ọlọ́run Elédùmarè ó lọ́wọ́ sí i. Ó ní káwọn oníṣẹ̀ṣe fọkàn wọn balẹ̀. Ó ní tó bá ní support kankan tán need kankan sóhun, òun á ṣe tó bá wà lágbára òun. Ó ní òun ò kì í ṣe ọba ẹlẹ́sìn. Ó ní ọba Ògbómọ̀ṣọ́ ni òun jẹ́, àtòníṣẹ̀ṣe o, àti mùsùlùmí o, àti Kìrìsìtẹ́nì o, àti ẹni ẹ̀sìn àwọn kan. Ó ní àwọn kan tẹ̀ wá tí wọ́n tẹ̀ gbà kọ́kọ́ gbọ́. Ó ní ọba wọn lòun jẹ́. Ọba ba lórí ilé, ó ba lórí oko, ba lórí ohun gbogbo. Ẹ jẹ́ ká kúrò ńbẹ̀. Bí àwọn England bọ́n ṣe wá da gbogbo ètò wa rú. Òótọ́ ni náà, ọba ba lórí ilé, ó ba lórí ilẹ̀, ó ba lórí ohun gbogbo. Ẹ́ kó tó di pé ọba Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, kó tó di pé ó ṣe meeting pẹ̀lú àwọn oníṣẹ̀ṣe, ó ti kọ́kọ́ ṣe meeting pẹ̀lú àwọn mùsùlùmí ní Ògbómọ̀ṣọ́, tó pè wọ́n wá. Wọ́n like ẹ̀ bàjẹ́, àwọn mùsùlùmí yẹn like ẹ̀. Ah, ṣe báwọn mùsùlùmí lélẹ́yìí l'Ògbómọ̀ṣọ́? Ah, ṣebí mùsùlùmí Ògbómọ̀ṣọ́ la rí tán like peace lóòótọ́. Àwọn kan tí ọkọ wọ́n ti kọ́kọ́ insinuate rubbish, wọ́n ti instigate violence, wọ́n ti ń takò, wọ́n ti wà rebellious, eh? Àwọn rebels. Mo mọ̀ pé, I'm sorry to say o, I could be right and I could be wrong, bẹ́ẹ̀ mo mọ̀ pé wọ́n ṣe kọ́kọ́ takò, ṣe àwọn wọ́n kọ́kọ́ takò Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ yìí tó ṣẹ̀ṣẹ̀ jẹ́ yìí. Wọ́n takò, wọ́n ní ẹ Christian ní o, kò ní gbà fáwọn mùsùlùmí o, kò ní gbà. Mo mọ̀ pé iṣẹ́ yẹn ó máa wá láti Ìwó àti Ìlọrin. Èmi kàn sọ tèmi, I could be right and I could be wrong o, bẹ́ẹ̀ mo mọ̀ wípé ó máa wá láti Ìlọrin tàbí Ìwó bí ẹ má jẹ́ kí Kristẹni jọba o, ẹ má jẹ́ kí Kristẹni jọba o. Mo mọ̀ pé ó lọ́wọ́ ejò lọ́wọ́ nú. Mo mọ̀ kó tó di pé bàbá yìí, kó tó di pé ó ní ìpàdé peace meeting tó ní pẹ̀lú àwọn oníṣẹ̀ṣe, ó ti kọ́kọ́ pe àwọn mùsùlùmí. Bí òye mi ò, nǹkan tí mo rí lórí íńtánẹ́ẹ̀tì ni mo sọ o. Àwọn mùsùlùmí ló kọ́kọ́ pè kó tó pe anybody. Ó kọ́kọ́ pe àwọn mùsùlùmí. Ọ̀rọ̀ tó bá àwọn oníṣẹ̀ṣe sọ, òun náà ló bá àwọn mùsùlùmí Ògbómọ̀ṣọ́ sọ wípé ẹ mọ̀ pé pásítọ̀ ni mí o, for the past ṣé 30 years àbí 32 years àbí 40 years àbí 42 years tó ti wà nílùú òyìnbó tó ti ń ṣiṣẹ́ pásítọ̀ ló sọ ní, bóyá 32 years or so, I don't I forgotten. Lónìí, ẹ mọ̀ pé pásítọ̀ ni mí kí n tó wá jọba. Àwọn kan dẹ̀ tí wá ń lò yẹn láti fi takò mí wípé tí n bá jọba tán o, màá convert ẹ̀yin Muslim, màá convert yín sínú Christianity o. Ó ní iṣẹ́ àwọn alábòsí èèyàn nìyẹn o, ẹ dànù. Èmi fi ń da yín lójú pé ẹ̀yin mùsùlùmí Ògbómọ̀ṣọ́, ìyìn tẹ́ ẹ bá fẹ́, nǹkan tẹ́ ẹ bá fẹ́, ẹ bá mi sọ. Tó bá wà lágbára mi, tí.
Tí n bá ní kápá ẹ̀, tó bá ṣe ṣe, màá ṣe fún yín. Mo fún yín ní full support. Làwọn mùsùlùmí pariwo, "Kábíyèsí o, kábíyèsí o." Àwọn mùsùlùmí bẹ̀rẹ̀ sí wólẹ̀, wọ́n ń pariwo. Ṣé báwọn mùsùlùmí lélẹ́yìí? Ṣé báwọn mùsùlùmí kan lélẹ́yìí? Báwo wá làwọn mùsùlùmí Ògbómọ̀ṣọ́ ṣe yàtọ̀ sí mùsùlùmí Ìlọrin? Báwo ni mùsùlùmí Ògbómọ̀ṣọ́ ṣe, mùsùlùmí Ìbàdàn, báwo ni wọ́n ṣe yàtọ̀ sí mùsùlùmí Ìlọrin? Báwo ni mùsùlùmí Àkúrẹ́, Ọ̀wọ̀, Èkìtì, gbogbo wọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, Abẹ́òkúta, ilẹ̀ Yorùbá, ilẹ̀ káàárọ̀ oòjíire, báwo làwọn mùsùlùmí wọn ṣe wá yàtọ̀ sí tìlọrin? Ṣebí Ìlọrin náà ilẹ̀ káàárọ̀ oòjíire ni? Báwo làwọn alákatakítí ṣe ń ṣe báyìí nílọrin? Bẹ́ẹ̀ mo mọ̀ pé àsìkò ti tó. Àwọn alálẹ̀ ilẹ̀ wa àtọlọ́run ọba Elédùmarè, ọba adákẹ́dájọ́, ọba tó ń ṣe ohun gbogbo, tó mọ ohun gbogbo, tó sì lè ṣe ohun gbogbo, ọba tí ò ní bẹ̀rẹ̀, tí ò lópin, bó tiẹ̀ jẹ́ pé ó sọ wípé òun ni Alpha àti Omega, which means the beginning and the end, kó yé wa lè kó lè yé wa ní ibi tí òye àwọn ènìyàn dé mọ òun ni Ọlọ́run sọ. Ṣùgbọ́n nítòótọ́, ọba tí ò ní bẹ̀rẹ̀, tí ò ní òpin ni, is beyond Alpha and Omega, òun lọ́lọ́run Elédùmarè. Mo mọ̀ pé Ọlọ́run Elédùmarè yẹn, òun ló ti ń dìde báyìí tó ń ṣiṣẹ́. Ṣe rí àwọn mùsùlùmí alákatakítí Ìlọrin yẹn, wọ́n á tẹ́, wọ́n á tẹ́, wọ́n á tún fi àtẹ̀tẹ̀ dì, wọ́n á tẹ́, wọ́n á tẹ́. Ẹ lọ kọ ọ̀rọ̀ tí today is Sunday, ṣé 22 àbí kíni? No, September 20, no, it should be 2024 àbí so. Mo mọ̀, ẹ lọ kọ sílẹ̀. Mo mọ̀ pé àwọn mùsùlùmí alákatakítí Ìlọrin yẹn, wọ́n máa tẹ́, wọ́n máa tẹ́, wọ́n máa tẹ́. Ṣebí mùsùlùmí làwọn tó wà lÓgbómọ̀ṣọ́ yìí tán lọ bá the new Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, ọba Ghandi Láòyè, tán lọ tí bàbá yẹn pè wọ́n, tán lọ bá jọ ṣe meeting, tán rẹ̀ respect ẹ̀, tí bàbá yẹn fún wọn ní full support pé ẹ máa ṣe Islam yín lọ, kò sẹ́ni kankan tó fẹ́ convert sí Christianity, ẹ gbàgbé gbogbo ọ̀rọ̀, ẹ gbàgbé òṣì. Táwọn mùsùlùmí ẹ wá ní pé kábíyèsí o, tó dẹ̀ sọ̀rọ̀ tútù lẹ́nu. Ṣebí mùsùlùmí làwọn eléyìí? Ibo ni mùsùlùmí àwọn Ìlọrin ti wá? Àbáwọn ọmọ àlè yẹn náà ni àwọn Fúlàní àbọ̀gbọ́n náà ń dá? Dájúdájú, ọgbọ́n náà ń dá tó fẹ́ fi gbalẹ̀ Yorùbá, tó ẹ wá fẹ́ lo ẹ̀sìn. Wọ́n ti mọ̀ pé ẹ̀sìn lágbára gan, àti èdè, ẹ̀sìn àti èdè ó lágbára gan. Lọ́jọ́ tó bá ti fi ẹ̀sìn àti èdè brainwash yẹ, ọjọ́ yẹn náà ló lè develop mọ́. Ṣé báwọn mùsùlùmí làwọn tó wà lÓgbómọ̀ṣọ́ yìí? Ẹ wá wo nǹkan tí mo tún fẹ́ fàyọ o. Ẹ wo ọba Ògbómọ̀ṣọ́, ó débẹ̀ tà débẹ̀, ó pe àwọn ẹlẹ́sìn ṣẹ̀ṣe, àwọn ẹlẹ́sìn mùsùlùmí, ó tún pe àwọn ẹlẹ́sìn ṣẹ̀ṣe, ó fún wọn ní full support wípé kò wọn ò ní wàhálà pẹ̀lú wọn o, kẹlẹ́sìn máa ṣẹ̀sìn ẹ̀ lọ o, pé ìyẹn tó jẹun lójú jù òun ni ìdàgbàsókè àti ìlọsíwájú àti ìfẹ́ ìlú Ògbómọ̀ṣọ́. Ó ń sọ fáwọn oníṣẹ̀ṣe wípé tẹ́ bá ti ń gbàdúrà, tẹ́ ń lo agbára ìṣẹ̀ṣe yín tẹ́ fi ń gbàdúrà, ihun tí mo fẹ́ bẹ̀ yín fún ni pé ẹ máa fi sínú àdúrà yín wípé kí Ọlọ́run ọba Elédùmarè kó mú ìtẹ̀síwájú, ìlọsíwájú, ìdàgbàsókè, oríire, àlàáfíà bá ìlú Ògbómọ̀ṣọ́. Ó ní tó jẹun lógún jù nìyẹn, pé kì í ṣọ̀rọ̀ ẹ̀sìn, pé òun ò wá ṣe ọba ẹlẹ́sìn, pé òun mọ̀ wípé ọba tóun wá jẹ kì í ṣe ọba ẹlẹ́sìn lòun wá jẹ, ọba gbogbo ìlú ni. Ó ní pé tí ẹ̀sìn yóò bá tiẹ̀ kì í ṣe ẹ̀sìn tèmi, ṣé ẹ̀ kì í ṣe ọmọ ìyá mi ní ṣe bẹ́ẹ̀ jẹ́ kan náà lájọ ní. Ẹ máa gbọ́ làákàyè. The same thing náà ló sọ fún àwọn mùsùlùmí o. Ó tún sọ fún àwọn mùsùlùmí pé èmi ò ní kẹ́ ẹ má ṣe ẹ̀sìn yìí o, ẹ gbàgbé irọ́ táwọn àti ìbàjẹ́ táwọn àtìláwí tó ń sọ o, ṣùgbọ́n tí mo fẹ́ bẹ̀ yín ni pé tẹ́ bá ti rán ọmọ lọ sílé kéwú, ẹ tún jẹ́ kọ́ ọmọ kàwé o. Ìwé ṣe pàtàkì, ìwé ṣe kókó. Ẹ gbọ́ làákàyè. Now, ẹ wá compare sí Tolúwo, ọba tí wọ́n gbádé fún tó lórí òun ò gbádé, tó ní láwàní lòun fẹ́ máa wé. Wọ́n gbádé fún ó lórí òun ò gbádé, pé láwàní lòun fẹ́ máa wé, pé emir lòun, pé emir lòun. Òun jowú torí ẹ̀sìn, òun jowú àwọn Lárúbáwá, táwọn Lárúbáwá ìran bàbá wọn ò dẹ̀ wọn ò jowú wa nílẹ̀ Yorùbá. Wọ́n gbádé fún onírọ́ o, emir lòun o, ó fẹ́ ṣe ntẹ́nìkan ò ṣe rí. Ẹ̀ńbáṣì ṣe ntẹ́nìkan ò ṣe rí, ojú rẹ̀ yóò rí ohun tó tẹ́nìkan ò rí rí.
Ojú rẹ̀ yóò rí ojú ohun tẹ́nìkan ò rí rí. Yóò mọ tako ẹ̀sìn ìṣẹ̀ṣe, yóò mọ tako ẹ̀sìn ìṣẹ̀ṣe ní Emir of Ìwó nìyẹn o. Yóò mọ tako ẹ̀sìn ìṣẹ̀ṣe, yóò mọ tako ẹ̀sìn ìṣẹ̀ṣe ẹ ní ọba. Kọba máa sọ wípé ẹ mọ bọ kínní, Ọ̀rúnmìlà ò bọ ọgbá, kò bọ àwo bàbá kínní kan, ẹ mọ ìṣẹ̀ṣe kọ́, ẹ súnmọ́ Ọlọ́run ẹ bọ. Irọ́ ni o, irọ́ ni o. Ṣọba tán ka igbó mọ́ lọ́wọ́ tó ń wé igbó. Ókè, ká tẹ̀ sọ pé òkè o, igbó kò sí ètò kan, àwọn legalize ní àwọn ibì kan, àwọn ìlú kan, ìyẹn ò kì í ṣe crime. Ṣọba tó fẹ́ yàwó tó ná ìyàwó ẹ̀ bí wèrè tí ìyàwó fi sá lọ, ọmọ ọlọ́mọ, ọmọ Jamaica tó fẹ́, ṣọba tó lọ ń kàn kúkú, tó ń kan ẹ̀ṣẹ́, tó ń fún ọba ẹgbẹ́ ẹ̀ ní ẹ̀ṣẹ́ lójú. Ibẹ̀ yẹn lẹ ti wá máa rí wípé ẹ̀sìn wo ló jẹ́ ẹ̀sìn àlàáfíà? Ṣe bọ́ba kan ní mùsùlùmí, ọba kan ní Kìrìsìtẹ́nì, ọba kan ló wípé oníṣẹ̀ṣe àwọn ò gbà láyè o, àwọn ò ṣe kinní o, àwọn ò ṣe kinní o. Ọba kan ló wá sọ wípé àti oníṣẹ̀ṣe o, àti mùsùlùmí o, àti Christian, ẹ máa ṣe tiyín lọ, freedom. Ọba tó mọ nǹkan tí constitution sọ, ọba nǹkan tó mọ nǹkan tí law sọ, ọba tó mọ̀ pé Nigeria is a secular country, ọba tó ní ìfẹ́, ọba tó ní òye, tó ní ọgbọ́n, ọba tó yẹ pé a wá rí pé lóòótọ́ lóòótọ́ àwọn alálẹ̀ Elédùmarè, Ọlọ́run ọba mímọ́, òun ló yàn án. Ṣẹ́rí tí Ọlọ́run bá fi ọba sí ipò, tó bá fi ọba sí ipò aláṣẹ, tọ́lọ́run bá yàn, tó bá lọ́wọ́ sí ipò ọba yẹn, tọ́ba yẹn bá débẹ̀, gbogbo nǹkan tí ọba yẹn tó máa nílò láti máa fi ṣe ìjọba tí ló fi tùbà tí ó fi tùṣẹ lọ́lọ́run máa fún ọgbọ́n, ìmọ̀, òye, bá a ṣe ń sọ̀rọ̀, bá a ṣe ń ronú, bá a ṣe ń ṣe, bá a ṣe ń hùwà, gbogbo ẹ̀ pátápátá lọ́lọ́run máa fún. Ṣùgbọ́n ọba tó yẹ pé Ọlọ́run ò yọ, Ọlọ́run kọ́ ló yàn án, pé Ọlọ́run ò lọ́wọ́ sí i, ó kọ̀ gbà láàyè bẹ́ẹ̀ náà ni, torí kò sí nǹkan tọ́lọ́run ló ṣe bí ẹ̀yin lẹ fẹ́ báyìí, ẹ̀yin lẹ fẹ́ báyìí, ó kọ̀ gbà láàyè ni, but kò lọ́wọ́ sí i. Tó bá débẹ̀, rándanrandan ni ó mọ̀ ṣe, rándanrandan ni ó mọ̀ ṣe. Ẹ wo àwọn ọmọ Ísírẹ́lì. Àkọ́kọ́, Samuel ló ní Samuel, wòlíì Samuel, òun ni Ọlọ́run fún wọn gẹ́gẹ́ bí adarí wọn. Samuel náà ló jẹ́ ló host office bíi pastor àti prophet tọ́lọ́run fún wọn pé ókè o, eléyìí ni ó mọ darí yín o. Ló máa nígbà tó yá làwọn ọmọ Ísírẹ́lì pé irọ́ o, ọba là ń fẹ́ o, ọba là ń fẹ́ o, ọba là ń fẹ́ o. Wọ́n á lọ yan Sọ́ọ̀lù. Ẹ wo nǹkan tí Sọ́ọ̀lù ṣe nílẹ̀ Ísírẹ́lì. Ọlọ́run gbà wọ́n láyè náà. Ó kì í ṣe bí nǹkan tẹ́ béèrè fún ni, ó dáa, nǹkan tẹ́ béèrè fún ni. Ẹ wá wo nǹkan tó ṣe, ẹ wá wo nǹkan tí Sọ́ọ̀lù ṣe. Lẹ́yìn ìgbà yẹn, ìrandíran Sọ́ọ̀lù kò ti dórí àpèrè mọ́ nílẹ̀ Ísírẹ́lì gẹ́gẹ́ bí ọba. Ọba tí Ọlọ́run bá lọ́wọ́ sí, tí Ọlọ́run bá yàn. Pásítọ̀ Ghandi Ọláoyè, the new Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́, ó ní kóun tó débẹ̀ yẹn, ó ní òun béèrè lọ́wọ́ Ọlọ́run Elédùmarè, Ọlọ́run Elédùmarè fọwọ́ sí. Ẹ wá bóyá ń ṣe. Ó ṣẹ̀ṣẹ̀ débẹ̀ láìsí, ó ṣẹ̀ṣẹ̀ débẹ̀ tà débẹ̀, ó ti ṣe dáadáa. Lágbára Ọlọ́run, dáadáa tó ń ṣe kò ní bàjẹ́, kò ní yíṣẹ̀ padà o, kò ní tásà gèrè o, kò ní yíṣẹ̀ padà o, kò ní ṣe láabi o. Ayé ò ní tọwọ́ bọ̀ o, àwọn ọ̀tá ò ní da ìjọba ẹ̀rú o, wọn ò ní da ọba ẹ̀rú o, wọn ò ní sọ́dẹ ní yẹ̀yẹ́ o. A máa jú ṣe ni o. Gbogbo igi télégbèdè bá fọwọ́ bà, dídún ló máa máa dún lágbára Ọlọ́run Elédùmarè. Gbogbo ohun tó bá ti fọwọ́ bà tó fẹ́ máa ṣe ní rere, gbogbo ẹ̀ ló máa jú fún un. Ẹ wá wo ọba yẹn, ọba Ògbómọ̀ṣọ́, ẹ lọ compare pẹ̀lú ọba Emir of Ìlọrin tó ń takò àwọn oníṣẹ̀ṣe, tó ń takò àwọn oníṣẹ̀ṣe ní ọba tẹ́ pé ìṣẹ̀ṣe nípìnlẹ̀, ìṣẹ̀ṣe náà fi dá ìlú Ìwó, ìṣẹ̀ṣe náà fi dé orí àpèrè yẹn. Wá associate ẹ mọ́ Islam, mọ́ ilẹ̀ Lárúbáwá. Tó bá ti associate ẹ mọ́ Islam, ìwẹ́ kò sí problem na religion ẹ̀ nílà bẹ́ẹ̀. Kì í ṣe pé kó wá máa fi ipò yẹn tó wà àti tó pé ẹ̀sìn tó ṣe kínní àti torí àwọn nǹkan tó fẹ́ máa ṣe kó wá máa fi takò àwọn oníṣẹ̀ṣe. Ẹ compare méjèèjì, kẹ wá wo èyí tó jẹ́ ẹ̀sìn àlàáfíà. Ẹ má jà sọ̀rọ̀ jù. Ẹ wo àwọn alákatakítí ẹ̀sìn ní Ìlọrin náà, ẹ wo Mufti Ìwó náà. Tí wọ́n bá wo gbogbo eléyìí, wọ́n máa hate Islam now. Islam is the problem of the world today. Ẹ má jà parọ́ tán ra wa jẹ.
Islam is the problem, one of the problems of the world today. Ẹ wo ọmọ kan náà, Mutalab àbí kí ni wọ́n ń pè, tó lọ de bọ́ǹbù mọ́ pátá, tó fẹ́ blow Delta Airline, American flight kan, kó tó di pàṣírí ẹ̀ tú. Torí kí ni? Islam. Ẹ wo Trade Center, World Trade Center, Twin Trade Center tó ń bomb, àwọn ló wà bẹ́ẹ̀, àwọn Muslim. Ẹ wo Taliban, ẹ wo gbogbo ẹ, ẹ wo Al-Qaeda, ẹ wo Boko Haram, ẹ wo bó ṣe ń pa àwọn èèyàn. Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ ní Middle East, gbogbo Syria, gbogbo Libya, gbogbo ẹ, nígbà táwọn ISIL tó ń spread nígbà yẹn, tó máa mú àwọn èèyàn àtẹni tó lọ ṣe business o nílùú yẹn o, tí ò mọwọ́ mẹsẹ̀, tó kàn lọ ṣe business tiẹ̀ ẹ, àtàwọn tó ń mú ní village kan tó jẹ́ minority, tó ń mú ní village kan ní ibẹ̀, tó ní pé Christian ni wọ́n. Ẹ wò wọ́n á wá wọ aṣọ pupa sí wọn lọ́rùn, wọ́n á lọ dá wọn kúnlẹ̀, wọ́n á lọ dá wọn kúnlẹ̀, wọ́n á lọ dá wọn kúnlẹ̀, wọ́n á bẹ̀rẹ̀ sí bẹ́ wọn lórí, wọ́n á bẹ̀rẹ̀ sí yìnbọn lù wọ́n, wọ́n á pé bisimilahi, ah ah, subhanallah, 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 Ọlọ́run ìyanu, kábíyèsí. Ẹ́ tá a bá ń sọ wípé Muslim ní problem tó wà ní ìlú, tó wà lórílẹ̀‐èdè àgbáyé, á parọ́. Wọ́n ti da gbogbo kíní ẹ̀, they are destroying the credibility of Islam. Ẹ́ ṣé èmi tó yẹ pé mo ní Muslim ní ẹ̀gbọ́n, mo ní Muslim lábúrò, mo ní Muslim ní ìran, ní family mi, mo ní Muslim ní àwọn ẹ̀jẹ̀ mi, egun mi gan, ẹni tó súnmọ́ mi mú mọ́rùn bí iṣan ọrùn, tó súnmọ́ mi bí iṣan ọrùn, Muslim ní. Bàbá mi, bàbá bàbá ìyá mi, bàbá ìyá mi, abúlé tó ti wá, ọmọ Abẹ́òkúta gangan ní ọbẹ̀. Wọ́n máa ń ní oko, wọ́n máa ń ní abúlé. Tán bá lóko, tán bá ti ní ìlú, wọ́n á tún ní oko. Ọmọ abúlé ọba ìmàlẹ́ ní Abẹ́òkúta, abúlé ọba ìmàlẹ́. Tọ́kùn tí wọ́n fẹ́ ṣe ọdún iléyá báyìí nígbà yẹn, wọ́n tún wá bá ẹ, ókè o, a fẹ́ ṣọdún o, à ń lọ sí ọdún iléyá o, owó tẹ bá máa fún wa kíní kan a máa ṣe fún wọn. Tán bá fẹ́ ṣe tìkórè náà, a tún máa ṣe bẹ́ẹ̀ náà. Ẹ́ àtàwọn àbúrò wa, àwọn ìyá wa náà, àwọn àbúrò ìyá wa náà tán wá láti ẹ tí wọ́n tán lọ fẹ́ ọkọ ní Ọbáfẹ́, tán fẹ́ lọ ṣe ìkórè, a máa fún wọn lówó. Tá à ń ṣe méjèèjì, a máa fún wọn lówó ká fi support wọn. Tí n bá ń ṣe Christmas, Muslim á wá, á bá mi jẹran ẹran Christmas, á jẹ adìyẹ Christmas, á jẹ ẹran Christmas. Tí Muslim bá ń ṣe ọdún iléyá, wọ́n á fún mi lẹ́ran, màá jẹ. Kò sí pásítọ̀ kan tó lè bá mi sọ pé kí n má jẹ. Àjẹgbé mi ní kàlùkàlù. Ẹ bí pẹ́pẹ́ bá jòkúta, omi ní èṣù, kò sí nǹkan tí ó ṣẹlẹ̀, màá jẹ. Ìfẹ́ ni nà, ìfẹ́ ni nà. Kí ló dé mi fi gbàgbọ́ bẹ́ẹ̀? Torí ńgbà táwa ń dàgbà, Islam táwa bá kọ́ la bá nìsín o. Islam ńgbà táwa ń dàgbà, táwa ní kékeré, àti mùsùlùmí àti Christian àti oníṣẹ̀ṣe, a jọ ń ṣe papọ̀ ní o. Ìfẹ́ la fi ń bára wa lò. Ìyẹn ló mú mi dàgbà tí mo fi ń ṣe pé Kristẹni, Muslim, oníṣẹ̀ṣe, tẹ́ bá ń ṣọdún yín, a jọ ṣe papọ̀, à ń ṣe ọdún. Ok, ńgbà tí èmi bá ń ṣe Christmas, tí n bá pín ẹran fún àwọn Muslim, tán bá gbà tán jẹ, why tí màá wá fi reject ẹran tí iléyá wọn náà tán bá fún mi? Àbòsí ni, hypocrisy. Ọlọ́run ọba ò dẹ̀ fẹ́ bẹ́ẹ̀. There is no love in that, eh? And it's against the theory of humanity. There's a statement that according to the theory of humanity, humanism, that solving human problem is more important than any religious belief. Solving human problems is more important than any religious belief. And human basic nature is good. Human basic nature is good. Mùsùlùmí táwa bá ńgbà tá à ń dàgbà, Islam táwa bá, àwọn mùsùlùmí táwa rí o ńgbà tá à ń dàgbà o, ah, kì í ṣe tayé ìsìn mọ́ o, ó ti yàtọ̀ o. Èmi ò mọ ibi tá a bá yàrá já báyìí o, pé kí Jackman kó máa sọ fún àwọn oníṣẹ̀ṣe pé ẹ gbọ́dọ̀ ṣe ọdún ìṣẹ̀ṣe ní Ìlọrin, ẹ gbọ́dọ̀ bọ Ọ̀ṣun ní Ìlọrin o. Tẹ bá fẹ́ bọ Ọ̀ṣun, ẹ máa lọ sí Ọ̀ṣun State o. Ìlọrin ò gba ìṣẹ̀ṣe láyè o. Lẹ́nu Jackman. Ṣé Jackman jẹ́ bí governor, ó jẹ́ bí amòfin, ó jẹ́ bí ọba tó fi ṣe àyàbí rẹ̀, tó fi ń pàṣẹ, tí ò dẹ̀ sí ọlọ́pàá kankan tó mú, tí governor Ìlọrin ò dẹ̀ lè arrest ẹ̀, tí wọ́n dẹ̀ lè mú?
Àbí ṣó wà nínú constitution wa? Ṣó wà nínú constitution àbí law wa wípé oníṣẹ̀ṣe o, wọn ò gbọ́dọ̀ ṣiṣẹ́ṣe ní Ìlọrin o? Bẹ́ẹ̀ náà làwọn kan náà wọ́n lọ́n fẹ́ bọ Yemọja, wọ́n fẹ́ wọ́n lọ ṣe Ọ̀ṣun ní odò Yemọja, làwọn àáfàá lọ́n attack wọn, lọ́lọ́ intimidate wọn, alẹ́ yìí lóko alẹ́ yìí pé ilẹ̀ wa o, ilẹ̀ Ìlọrin, ilẹ̀ Quran ni o. Ṣé Quran ló ní odò Yemọja? Ṣé Quran ló ní odò Yemọja? Ṣé nìkan ló ní odò Yemọja? Ẹ́ ṣé bàbá yín, ṣé Saudi Arabia náà ti gbé odò Yemọja wá? Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀ gbogbo wèrè tẹ̀ ń ṣe yìí ní Ìlọrin yìí, bẹ́ẹ̀ náà lẹ́ mú Tani Ọlọ́run, lẹ́ ṣe gbogbo ẹ̀ ìfà ìwé tẹ̀ ń fi tẹ̀ ń borọ́ mọ́lẹ̀, tẹ̀ ń fi rọ́ borọ́ mọ́lẹ̀, tẹ̀ ń fi rọ́ borọ́ mọ́lẹ̀, lẹ́ lọ gbé Tani Ọlọ́run, ẹ̀ lọ gba 20 lọ́ọ̀yà. Orí yìí ò tí, oh God, ẹ́ gbogbo Quran tẹ̀ ń jà fún, Quran ni wọ́n fi tẹ̀ Ìlọrin dó kìíní kankan kan, gbogbo ẹ̀ tẹ̀ ń jà fún Ìlọrin. Ṣé okay, come and tell me, technology wo náà ti fi Quran produce? Technology wo náà ti fi Quran produce? Come and tell me. Àti mú ayé dẹrùn fáwọn èèyàn, àti ṣe nǹkan fáwọn èèyàn kí ayé lè dẹrùn, kí ìdàgbàsókè lè wá, kí technology lè wá, kó má di pé à ń làágùn jìnnà ká tó get nǹkan tá a fẹ́ get. Èwo ni Quran ti fi ṣe? Ṣé Quran ló ṣe plane tẹ̀ ń gùn lọ sí Mecca? Ṣé Quran ló ṣe power bank? Ṣé Quran náà fi ṣe electricity? Ṣé Quran náà fi ṣe àwọn phones? Ṣé Quran náà fi ṣe àwọn generator tẹ́ ń lò ní mọ́ṣáláṣí? Àwọn tẹ́ ń pè ní ẹlẹ́bọ, tẹ́ ń pè ní ẹlẹ́bọ, tẹ́ ń takò wọ́n ní Ìlọrin, tẹ́ ń pè kíní, àwọn tẹ́ ń pè ẹlẹ́bọ ni wọ́n gbẹ́ kíní. Àwọn ló ń ṣe gbogbo kíní technology tẹ́ ń lò yẹn, àwọn ló ń ṣe. Come to China, wá sí China, kó o sọ wípé o fẹ́ ra Quran tàbí Bible ní bookshop, o ò lè rí. Tó bá máa rí Bible tàbí tó bá máa rí Quran, á jẹ́ mọ́ṣáláṣí. Tó bá máa rí Bible, á jẹ́ church. Kódẹ̀ tó dípò dẹ̀ tiẹ̀ rí Quran gan, á jẹ́ pé bírú àwọn Xi'an tàbí Xinjiang tàbí Urumqi, ibi táwọn Muslim wà. Wọn ọ̀pọ̀ náà o, bẹ́ẹ̀ Muslim wà níbẹ̀ torí wọ́n pa boundary pọ̀ pẹ̀lú àwọn tó jẹ́ Muslim country bíi Pakistan, bíi kíní báyẹn. Ẹ̀hẹ́n, o lè rí Quran rà níbẹ̀. Kì í ṣe gbogbo bẹ́ẹ̀ náà o, kì í ṣe gbogbo bẹ́ẹ̀ o. O lè rí Quran rà níbẹ̀. Bẹ́ẹ̀ lọ síbòmíì, o ò lè rí Bible ní bookshop kó fẹ́ rà, o ò lè rí Quran ní bookshop kó fẹ́ rà. Wọn ò fààyè gba gbogbo nonsense yẹn. Kó tiẹ̀ tó dípò rí àwọn bíi Christian àbí kíní kan, á jẹ́ bí táwọn foreigners pọ̀ sí. Ibẹ̀ náà ló ti máa rí mosque, bóyá mosque kan àbí méjì, bí irú Guangzhou, bí kíní kan, bí táwọn foreigners pọ̀ sí. Ẹ́ tàbí tó bá tiẹ̀ máa rí Christianity tó pọ̀ pé kíní, bóyá wàá dé Hong Kong. Hong Kong, ṣe mọ̀ pé ibẹ̀ ni ilẹ̀ àwọn kíní ní tẹ́lẹ̀, ilẹ̀ China níbẹ̀. Nígbà tó yá, tógun dé, ogun àwọn Japanese gbogbo ẹ̀, tí àwọn Japanese gbógun tán gbabẹ̀, ìgbà làwọn America, àwọn England wọ́n gbabẹ̀ kúrò lọ́wọ́ wọn kó tó di pọ́n ẹ̀ṣọ́ á dá padà fún China. Ẹ máa rí church bẹ́ẹ̀, ẹ máa rí kíní bẹ́ẹ̀ ní gbogbo majority wọn. O ò lè sọ pé o fẹ́ lọ sí mosque, o fẹ́ lọ sí bookshop, o fẹ́ ra Bible, kó rí Bible àbó fẹ́ ra Quran, wọn ò fààyè gbà bẹ́ẹ̀. Àwọn kẹ̀dẹ̀ ló dẹ̀ ń develop. Ẹ lọ sí India náà, the same thing. India máa ti lọ sí moon nísìn. Prime Minister India, ṣé Muslim ni? Prime Minister India, ṣé Christian ni? Ẹ máa rí kíní pupa tó ń fi sórí báyìí, ẹ máa rí ẹlẹ́sìn ìṣẹ̀ǹbáyé wọn ni. Ó ṣe wáyé pé àwọn ló ń develop, lè wá máa lọ agídí, lọ àkàlàkìtì ẹ Quran náà fi tẹ̀lé kíní kan. Ṣé Michael Faraday tó invent electricity, ṣé ọmọ Lárúbáwá ni? Ṣé Quran ló fi invent ẹ? Ẹ tí ní làákàyè, ẹ̀yin alákatakítí ẹ̀sìn yìí, ẹ tí ní làákàyè, ẹ tí ní làákàyè, ẹ tí ní làákàyè, ẹ tí ní làákàyè. Ẹ wo àwọn mùsùlùmí ní Ògbómọ̀ṣọ́, ẹ wo bọ́n ṣe wá peacefully. Bẹ̀tẹ̀ ẹ̀yin Ìlọrin náà ni, ẹ̀yin Ìlọrin náà ni, àkàtàkìtì ẹ̀sìn, àkàtàkìtì ẹ̀sìn, jàgídíjàgan gbogbo ẹ̀. Bó o bá o pa, bó o bá o bò lẹ́sẹ̀, béèyàn sọ̀rọ̀ sí yín àbíyàn correct yín, ẹ jà, ẹ jà. Béèyàn correct yín, ẹ jà. Bẹ́ẹ̀ bá ṣe nǹkan tíyàn fẹ́ correct yín àbí tíyàn ń sọ òótọ́ pé kí ni ẹ pé ó ti lòdì sí yín ni o, ó ti lòdì sí Islam ni o, Wọ́n ń tako Islam ni o. Ẹ bẹ̀rẹ̀ sí wọ́nà láti mú péjì ẹ̀ wálẹ̀. Tẹ́ bá rí yẹn ṣe, ẹ fẹ́ arrest ẹ̀. Tẹ́ bá rí yẹn ṣe, ẹ mọ dọdẹ ẹ̀ pé kán lọ pa secretly. Ẹ máa rán yàn sí kán lọ ṣèwádìí ẹ̀. Ẹ máa rán yàn sí kán lọ ṣèwádìí ẹ̀, bẹ́ẹ̀ ṣe máa pa, bẹ́ẹ̀ ṣe máa ṣe ní jàǹbá. Tẹ́ bá rí yẹn ṣe, ẹ mọ satira ẹ àtàwọn oògùn Fúlàní tẹ ní tẹ máa ẹ máa. Alábòsí èèyàn nìyí, alábòsí èèyàn nìyí. Ẹ ok, nísìnyí náà ẹ ń pe Islam ní ẹ̀sìn àlàáfíà. Tí n bá jẹ̀bi, tí n bá right, ẹ lè correct mi o. Ẹ wo ọba Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, Ghandi Ọláoyè tó ẹ̀ṣẹ̀ jẹ́. Ẹ wo Emir Ìwó, ẹ wo, ẹ wá gbé ìwà wọn papọ̀. Emir Ìwó tó ní pé tó ń takò àwọn ẹlẹ́sìn ìṣẹ̀ṣe àti ọba Ghandi Ọláoyè, the new Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́. Ẹ wo, ó mú, ó pe ẹlẹ́sìn, ó pe mùsùlùmí, ó bá wọn ṣe peace talk, ó fún wọn lọ́kàn balẹ̀ pé òun wà pẹ̀lú wọn, ó máa fún wọn support, kán máa ṣẹ̀sìn wọn lọ, kò sí wàhálà. Ó pe oníṣẹ̀ṣe, ó fún wọn lọ́kàn balẹ̀, kán máa ṣẹ̀sìn wọn lọ, kò sí wàhálà, wípé ẹ̀sìn wọn gan pàápàá òun ló tiẹ̀ tún gbé wọn débi tí wọ́n wà yìí. Gbogbo ẹ̀, ẹ gbé méjèèjì papọ̀, kẹ́ yẹ̀ wò, èwo ni ẹ̀sìn àlàáfíà? Ṣé a lè sọ wípé Islam jẹ́ ẹ̀sìn àlàáfíà pẹ̀lú gbogbo wèrè tẹ̀ ń ṣe yìí? Mi ì fẹ́ sọ̀rọ̀ torí àwọn mùsùlùmí tí mo ní tó dáa. Mi ì fẹ́ sọ̀rọ̀, ṣùgbọ́n òótọ́ ọ̀rọ̀ ní ká má sọ òun. Àwọn eléyìí, wọ́n á ba ilẹ̀ Yorùbá jẹ́ tá a bá ṣọ́ra. Wọ́n á ba ilẹ̀ Yorùbá jẹ́. Ẹ wo ọba Ghandi. Ha, kábíyèsí Ọlọ́run yanu Elédùmarè, ọba mímọ́, ibà rẹ o. Pásítọ̀, ó dẹ̀ di ọba yẹn, ó tún ní làákàyè. Gbogbo nǹkan tó máa fi ṣe, tó bá yẹ pé lóòótọ́ lóòótọ́ Ọlọ́run ló pè ẹ́, ló fi ẹ́ sórí àpèrè, gbogbo nǹkan tó máa nílò, ọgbọ́n tó máa fi ṣe ìjọba, tó máa fi ṣe ọba yẹn, tí ló máa fi tùbà, tó máa fi tùṣẹ́, Ọlọ́run á fún ẹ àtọgbọ́n àti ìmọ̀ àtẹ̀mí àtòye àtọ̀rọ̀ sísọ àti wà wíwù àti àánú, gbogbo ẹ̀. Ẹ wá compare Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ Christian, kẹ compare pẹ̀lú Tẹ̀lú Emir of Ìwó, kẹ compare pẹ̀lú ra. Ìkan tako, ó ní ẹlẹ́sìn mùsùlùmí lòun, ó ń tako àwọn ẹlẹ́sìn kejì ìyókù, ó ń tako àwọn ẹlẹ́sìn ìṣẹ̀ṣe tó yẹ pé ẹ̀sìn tí àwọn ìpọ́nrípọ́n bá bẹ́ẹ̀ ṣe nìyẹn o, ó ń tako. Ẹ wá lọ mú Ghandi Láoyè, ẹ wá mú tó jẹ́ Christian tí ò tako ẹ̀sìn kankan, tó fún ọ ní freedom, tó tún ready láti fún ọ ní support. Ẹ wá mú, kẹ wá compare síra wọn. Èwo wá ní ẹ̀sìn àlàáfíà nínú gbogbo ẹ̀sìn tá à ń sọ yìí? Ẹ jẹ́ ẹ̀yin náà ẹ lọ judge ẹ̀. Bíbélì tèmi ó jẹ́ kó yé mi wípé kí n kàn wàásù ọ̀rọ̀ náà ni, kì í ṣe kí n yọ pópó, kí n yọ kùmọ̀, àbí kí n yọ agbára tí mo ní, kí n fi bàtà, kí n fi suppress àwọn ọmọ yòókù, àwọn yòókù. Bíbélì tèmi ó ní kí n wàásù ọ̀rọ̀ náà. Èmi ò rí kí Jésù kó yọ pópó, kó yọ kùmọ̀, kó yọ kí n ibì kan tí mo ta lè sọ pé Jésù ti fi bínú tó ṣe pé kíní ìgbà yẹn lóyìn ìgbà tó lé àwọn èèyàn, àwọn tó ń tà, tó ń ṣe kátàkárà nínú ṣọ́ọ̀ṣì ni Jésù fi nà wọ́n jáde kúrò níbẹ̀ pẹ̀lú àwọn ọmọ ẹ̀yìn. Kí ló dẹ̀ dé tó fi ṣe bẹ́ẹ̀? Tó bá lọ sí, tó bá ti ń ṣe gbogbo kíní tiẹ̀ níta, kò sí wàhálà bẹ́ẹ̀. Má wàá wá sínú ṣọ́ọ̀ṣì, má wàá sínú mọ́ṣáláṣí, má wàá sínú ilé Ifá, kó wá máa ṣe àṣemáṣe. Tán bá la pọ́npọ́n mọ́ ẹ lórí, wọ́n jàre ẹ o, kò sẹ́ṣẹ̀ ń bẹ̀. Wọ́n á ti kọ́kọ́ fẹ́ bẹ́ẹ̀ ni sọ. Jésù ti ń sọ, ó ti ń sọ, ó ti ń sọ, wọn ò gbọ́. Ìgbà tó wá fi ná fi blálà nà wọ́n jáde ní wọ́n ṣe wá gbọ́, torí inú sínágọ́gù, nínú ilé Ọlọ́run ní wọ́n ti wá ṣe, kò sẹ́ṣẹ̀ ń bẹ̀. Jesus is perfect. Bó ṣe perfect tó yẹn, kò tún ríra ẹ̀ bí perfect master. Kábíyèsí Ọlọ́run. Bí Jésù ṣe perfect tó yẹn, kò tún ríra ẹ̀ bí perfect master. Ẹnìkan wá bá Jésù, ó ní, "Jésù Kristi, Rabbi, a mọ̀ pé olùkọ́ni ni ọ́, ẹni pípé ni ọ́, ìwọ ló pé, ẹlẹ́ṣẹ̀ làwa. Kí ni a ó ṣe tá a fi wọ ìjọba ọ̀run?" Kí Jésù tó answer questions yẹn, ó kọ́kọ́ correct misconception yẹn pé kò sẹ́ni kankan tó pé àfi bàbá mi lọ́run. Àwọn kan máa ń lo kíní yẹn o, bírú àwọn mo mọ̀ àwọn, ẹ má jẹ́ ń dárúkọ wọn, àwọn stars yẹn, wọ́n á tún lóru statement yẹn tí Jésù make yẹn, wọ́n á máa fi ridicule, condemn the deity of Jesus Christ. Ẹ jẹ́ wá sọ fún yín ìdí tí Jésù fi sọ bẹ́ẹ̀. Jésù ní Ọlọ́run nínú èèyàn.
Emmanuel, God with us. Jésù ń fi ẹ̀kọ́ kọ̀ọ̀kan wa ń bẹ̀ yẹn wípé kò sí bá a ṣe máa mọ́ tó, bá a ṣe máa pé tó, ká má give room to complacency, ká má máa feel smug. Don't give room to complacency. He that put his hand to plow and looking back is not fit for the kingdom of heaven. Ìwọ tó ti dá ọwọ́ ẹ lóhun ohun ìtúlẹ̀, tó ń roko, tó plow, tó wá wẹ̀ pé àṣé mo ti ṣiṣẹ́ gan o, ilẹ̀ ti rẹ́, ilẹ̀ ti wẹ́ o, mo ti ṣiṣẹ́ gan. Irú yàn bẹ́ẹ̀ yẹn kò yẹ fún ìjọba ọ̀run, torí ó máa ṣe rẹ̀wẹ̀sì. Torí ẹni Jésù fi dá ẹnìyẹn lóhùn bẹ́ẹ̀ pé kò sẹ́nìkan tó pé o, àfi bàbá mi tí ń bẹ lọ́run. Pé lóòótọ́ lóòótọ́ ó pé, but ó fi ń yé pé I don't give room to complacency. Mi ì sọ wípé ok, mo ti ṣe, ó ti parí, ó ti tán báyẹn. No, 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 no. Torí ẹni Jésù fi dáhùn ló báyẹn. So ìwọ tó wá jẹ́ tó ń pèrè ní secretary Ọlọ́run, tó ní àáfà ustaz, irú ustaz Jamiu Adégúnwà, tó ní pé gbogbo àwa Christian la máa wọná, àwa Christian ní igi ìdáná ní ọ̀run àpáàdì, àwọn oníṣẹ̀ṣe àwọn níbi rice gbígbóná tó máa dà sínú omi gbóná, tó ní gbogbo wa la máa jóná ní ọ̀run àpáàdì, Ustaz Jamiu. So ìwọ ti pé lójú ara ẹ báyẹn, Ustaz Jamiu Adégúnwà, àwa Christian la máa wọná. Irú àwọn bíi Benson Idahosa, iná. Ayọ̀délé, Joseph Ayọ̀délé Babalọ́lá, iná. Mose Orímọládé, iná. Ọ̀ṣọ́fà, iná. Ọbádáre, iná. Ọlọ́wẹ̀rẹ́, iná. Adébóyè, iná. Oyèdépò, iná. Oral Robert, iná. TL Osborn, iná. Morris Cerullo, iná. Ria Bọ́ǹkì, iná. Gbogbo àwọn pásítọ̀, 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 gbogbo àwọn tó ń jẹ́ Christian, iná. Nǹkan tí Jamiu, Ustaz Jamiu Adégúnwà tó ń sọ nìyẹn o. Ó wá nípa àwọn mùsùlùmí nìkan làwọn ó lọ sọ́run àlùjánnà. Káre, máa ṣe lọ, ẹ máa ṣe wèrè yín. Èmi mọ̀ pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, Ọlọ́run fẹ́ tú àṣírí kan ni. Gbogbo lemọ́lemọ́ ẹ̀yin àáfàá alákatakítí ẹ̀sìn Ìlọrin yìí, ó ti ṣe tán tọ́lọ́run fẹ́ tú yín láṣìírí, tó fẹ́ yẹ̀yẹ́ yín. Ẹ wò bá àṣírí ṣe ń tú ṣe bẹ́ẹ̀ náà lẹ́ ń bára yín jà. Ẹ wò bá àṣírí ṣe ń tú, bẹ́ẹ̀ ṣe ń bára yín jà, bẹ́ẹ̀ ṣe gbẹ ẹ́. Tápá àwọn Christian tó máa ń ṣe rádàrà báyìí, wọ́n á ti pè wọ́n, wọ́n á ti stop gbogbo ẹ̀. Bẹ́ẹ̀ tẹ̀yìn ò ní gbọ́ ẹ̀ nígbà àkàtàkìtì náà ni ẹ́. Tẹ̀ ń sọ pé àwọn Christian máa wọná, àwọn oníṣẹ̀ṣe máa wọná. So ẹ ti pé lójú ara yín. You have given room to complacency that you are perfect, you are now going to heaven. Ẹ múra sí. Ẹ wo nǹkan tí Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ tó ṣẹ̀ṣẹ̀ jẹ́ Ọba Ghandi Láòyè, ẹ wo bó ṣe mú, bó ṣe ṣèpàdé àlàáfíà pẹ̀lú àwọn mùsùlùmí àtàwọn tó tún pe àwọn oníṣẹ̀ṣe náà létà, tó tún bá wọn ṣe pé kán má mí kàn, kán má fi fòyà, pé òun wà pẹ̀lú òun, máa fún wọn support. Ẹ wá lọ compare pẹ̀lú emir yín, ẹ Abdulrasheed Telu, Olúwo of Ìwó, emir of Ìwó. Ẹ wo bó ṣe ẹ compare tó ní tó ń sọ wípé ẹ emir lòun o, ẹ kò sí tó ń takò ẹ̀sìn ṣẹṣẹ. Ẹ compare méjèèjì síra, kẹ wá mọ ẹ̀sìn tó jẹ́ ẹ̀sìn àlàáfíà. Ire o.